Ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́, bó jẹ́ alẹ́, bó jẹ́ òwúrọ̀, bó jẹ́ ọ̀sán, bó jẹ́ ìyálẹ̀ta. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa. Olúwabùkọ́lá Ayako ní orúkọ tèmi. Ẹ mọ̀ mí sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò wa Kò Sí Mímì ní àtúwà ní èní. Ní èní, ohun tí mo fẹ́ yànnàná lè ní ni ẹ̀san, ẹ̀san, ẹ̀san. Ṣùgbọ́n kí a tó ṣe ohun gbogbo, ẹ jẹ́ ká fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lénìí. A dúpẹ́ fún ojú rere tí ẹ fi mú wa wà láyé, wà láàyè, wà láàyè tí ó dára lénìí. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a ó yànnàná lénìí, Olúwa jẹ́ kó ṣe ọkàn, ara àti ẹ̀mí wa ní rere. Jésù Olúwa wa, àmín. Mo sọ wípé ẹ̀san ni ohun tí mo fẹ́ yànnàná lénìí. Ẹ̀san, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé eléyìí tí mo ṣe gbẹ̀yìn, ìyẹn jẹ́ fi ọ̀rẹ́ rẹ hàn mí, fi ọ̀rẹ́ rẹ hàn mí ni mo sọ. Nínú ẹ̀kọ́ Bíbélì, ibi tí mo ti mú ìtàn fi ọ̀rẹ́ rẹ hàn mí náà ni mo ti fẹ́ mú ẹ̀san yìí. Èyí tí mo sọ, àwa tí a bá ì tí gbọ́, ẹ jẹ́ ká subscribe sórí YouTube yẹn, a máa gbọ́ ń bẹ̀. Lórí Instagram wa náà, ó máa wà ń bẹ̀. Kẹ́ jẹ́ ká gbọ́. Mo kàn máa ṣe lérí èfé, òyìnbó máa ń sọ wípé summary, summarize. Mo fẹ́ summarize èyí tí mo sọ tẹ́lẹ̀ kí àwọn tí ó jẹ́ wípé wọn ò tí ì gbọ́ yẹn, kí eléyìí tí mo fẹ́ sọ yìí kí ó lè yé wọn. Amórì, ìyàwó ọmọ ìyàwó mìíràn ni. Absalomu àti Tamari, ọmọ ìyá kan ni àwọn méjèèjì. Ṣùgbọ́n Amórì ni ó bá Tamari ní àjọṣepọ̀, òun ni ó bá jọ ní àjọṣepọ̀. Ṣùgbọ́n inú bí Absalomu, ṣùgbọ́n Absalomu ó gbé sára, bí a ṣe máa ń sọ ní ayé òde òní, a ní ó ka sára, ó gbé sára, ó gbé sára, ó ń dúró de ọjọ́ ẹ̀san. Ẹ̀san náà ni ó wá dé yìí o. Ẹ jẹ́ kí a wá wo Bíbélì fún ohun tí mo fẹ́ sọ lénìí. Mi ì ní lè ka gbogbo ẹ̀kọ́ gbogbo Bíbélì yẹn láti òkè désàlẹ̀ nítorí àkókò mi. Ṣùgbọ́n ibi tí mo ti yọ ẹ̀kọ́ àkọ́kọ́ náà ni màá ti yọ eléyìí. Ìwé Sámúẹ́lì kejì orí 13. Eléyìí wá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 38. Ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 38 ni ẹ ti máa rí ìtàn eléyìí tí mo fẹ́ sọ lénìí yìí. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí Amnoni tó bá àbúrò Absalomu Tamari tó bá ní àjọṣepọ̀, Absalomu ò sọ̀rọ̀, ó ka sára, ó ṣe bíi wípé kò dùn òun, ṣùgbọ́n ó dùn ún. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìmọ̀ràn búburú tí Jónádàbù gba ọ̀rẹ́ rẹ̀ Amnoni ló jẹ́ kó ṣe irú àṣìṣe búburú tí ó ṣe yẹn. Ó wá ní ìgbà tí Absalomu wá pe àpèjọ, òun fẹ́ sọdún, ó fẹ́ sọjọ́ ìbí, ó sọ fún ọba Dáfídì, ọba, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ ọba kí wọ́n wá o, kí wọ́n bá mi sọdún o, kí wọ́n bá mi ṣàjọyọ̀ o. Ṣé oníkùn ló mọ̀ọ́ká, ó ti mọ ohun tí òun fẹ́ ṣe. Ọjọ́ ẹ̀san. Ó tún wá pé àwọn ọmọ ọba, gbogbo àwọn ọmọ ọba ti wà ń bẹ̀, wọ́n ti ń ṣe àjọyọ̀, wọ́n ń flẹ́ńjọ̀, wọ́n ń jẹ ẹgbá, wọ́n ń jẹ àwo, wọ́n ń jẹ ṣàwámà, wọ́n ń jẹ pizza, wọ́n ń jẹ oríṣiríṣi ẹja tútù, ẹja odò, pepper soup, iyán àti ọbẹ̀ ẹ̀fọ́ rírò, àmàlà àti gbẹ̀gìrì, ìrẹsì, fried rice, coconut rice, tell me any kind of food ẹ máa bá ń bẹ̀. Ṣùgbọ́n torí ohun tí Absalomu fẹ́ ṣe ni ó ṣe pé àpèjọ o. Ẹ jẹ́ kí n wá ka ẹsẹ̀ Bíbélì ibi tí Absalomu tó ti fẹ́ gbé ohun tí ó ní sínú, tó ti fẹ́ gbé jáde. He want to carry out the assignment that he want to perform. Okay? Ní ìwé ẹsẹ̀ Bíbélì Sámúẹ́lì kejì orí 13, Sámúẹ́lì kejì orí 13, ẹsẹ̀ 28. Ẹ gbọ́ ohun tí ó sọ. Absalomu sì fi àṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé kí ẹ̀yin kí ó máa kíyèsí àkókò tí ọtí wáìnì yóò mú ọkàn Amónì dùn. Èmi ò sì wí fún yín pé kọlù Amónì kí ẹ sì pa á. Ẹ má bẹ̀rù o. Ṣé èmi ni ó fún yín ní àṣẹ? Èmi ni mo fi àṣẹ fún yín. Ẹ ṣe gírí kí ẹ ṣe bí alágbára ọmọ. Absalomu ló sọ èyí o. Ó sọ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ máa sọ o, ẹ máa sọ, ẹ máa sọ Amónì tó bá ti mu ọtí yó, tó mu ọtí yó nígbà yẹn ni kẹ́ wá gbé ọwọ́ yín sókè sí, kẹ́ pa. Èmi ni mo fún yín láṣẹ. Ẹ má bẹ̀rù, ẹ ṣara gírí, ẹ pa, mo ti fún yín láṣẹ láti pa. Àwọn náà ṣe bẹ́ẹ̀ o. Wọ́n pa o. Ṣé ẹ mọ̀ wípé èrè ohun tí Ámónì ń ṣe ni oúnjẹ, nítorí pé òun ni ó bá Támárì fipá lájọṣepọ̀. Támárì sì jẹ́ àbúrò Absalomu. Absalomu wá gba ẹ̀san ohun tí ó ṣe fún àbúrò rẹ̀ lára Ámónì. Ó gba ẹ̀san lára rẹ̀, ó ní kán pa á. Ẹ jọ̀wọ́, ṣé orí fífọ́ ni oògùn orí bíbẹ́? Yorùbá bọ̀, wọ́n ní aforóyaró kì í jẹ́ káró tán. Nígbà tí Absalomu ṣe iṣẹ́ rẹ̀ tó ti fọ àṣẹ fún àwọn èèyàn tí wọ́n ti pa àbúrò rẹ̀ yìí, tí ó jẹ́ ọmọ bàbá rẹ̀ ṣùgbọ́n ọmọ ìyàwó mìíràn, ó sá kúrò ní ìlú, ó sá lọ. Ó sá lọ nítorí òkìkí kan. Ọba gbọ́ wípé ah, Absalomu ni ó ṣe èyí, ó pa àbúrò rẹ̀ nítorí tí ó bá àbúrò rẹ̀ obìnrin ní àjọṣepọ̀. Ẹ̀san ni mò ń sọ nípa rẹ̀ o. Ẹ̀san, ẹ̀san ohun tí lẹ́yìn ọdún 2 tí Ámónì tó ti ṣe ìṣe, tó ti ṣe ìwà ìbàjẹ́ sí àbúrò rẹ̀ tí ó jẹ́ ọmọ ìyàwó mìíràn ni ẹ̀san tó wá wá o. Ìgbà yẹn ni Absalomu tó wá gba ẹ̀san lára Ámónì o. Ìgbà yẹn ló gba ẹ̀san o. Ṣé ẹ rí? Kò sí nǹkan tí èèyàn ń ṣe láyé yìí tí ò ní kó ẹ̀san rẹ̀. Ènìyàn ò ní gbé àlùbọ́sà kó kẹ̀fọ́ o. Ohun tí Ámónì ṣe ní ọdún 2 sẹ́yìn, ẹ̀san ké o. Ó fi ikú ṣèrè jẹ o, ó fi ẹ̀mí rẹ̀ dí o. Tinú Bíbélì nìyẹn. Ẹ jẹ́ kí n wá yànnàná ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé tí a wà yìí. Ní ọdún púpọ̀ sẹ́yìn, ìtàn tí wọ́n sọ fún wa ni nígbà tí àwa wà ní kékeré, wọ́n sọ fún wa, àsí ń bẹ̀. Ṣe é ṣe mọ̀ wípé wọ́n sọ wípé àrọ́bá ni bàbá àtàn? Wọ́n sọ fún wa ni. Wọ́n ní wípé ọ̀rẹ́ méjì kan wà, ọ̀rẹ́ minú ni wọ́n. Ọ̀rẹ́ minú ni àwọn méjèèjì. Ọ̀rẹ́ àkọ́kọ́, ó gbẹ́ ọsàn, ẹ jẹ́ ká sọ pé ọsàn, ó gbẹ́ síwájú ilé rẹ̀. Ṣùgbọ́n àwọn ẹran wọn ò jẹ́ kí ọsàn yìí kó dúró. Ó wá sọ wípé, ó wá lọ bá ọ̀rẹ́ rẹ̀ kejì pé, "Ọ̀rẹ́ mi, jọ̀wọ́, ọsàn tí mo gbẹ́ yìí, àwọn ẹran ò jẹ́ ó dúró, ó sì jọ̀wọ́ yá mi ní ìkòkò. Ìkòkò yẹn á fi bo ọsàn yẹn mọ́lẹ̀ kí àwọn kinní yẹn, kí àwọn ẹran má bàá jẹ." Ó yá ní ìkòkò, ó wá fi bo ọsàn mọ́lẹ̀. Ọsàn dàgbà lóòótọ́ o, ọsàn so. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ọsàn ti so, ó ti lu ìkòkò síta. Kò ṣe ìkòkò, ó ti wà ń bẹ̀, ó ti bò ó, kò jẹ́ kí àwọn ẹran jẹ. Ó ti lu ìkòkò síta, ọsàn ti so, ọsàn ti di ńlá, ó ti gbalẹ̀. Ní àkókò kan náà ni ọ̀rẹ́ rẹ̀ tí ó ya ní ìkòkò yìí bímọ. Òun náà wá fi iyùn sí ọrùn ọmọ náà wípé, "À, ọ̀rẹ́ mi tó yá mi ní kòkò, tó fi jẹ́ kí n bo ọsàn mi tí ò jẹ́ kí ẹran jẹ ọsàn mi, jẹ́ kí èmi náà fi idẹ sí ọrùn ọmọ rẹ̀." Idẹ, ó wá fi iyùn, ìlẹ̀kẹ̀, bead, chain, torí tí n bá sọ pé idẹ, ó ṣeé ṣe kí àwọn ọmọ ayé òde òní kí wọ́n má mọ̀. Chain, bead, àbí kí ni ká tún pè é? Ó fi sọ́rùn ọmọ yìí. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Ọsàn yìí ti máa ń so dáadáa tó jẹ́ pé gbogbo àwọn tó bá ń kọjá, "Ah, ilé bàbá alágbájá, ọsàn yìí ni ọsàn yìí." Ọsàn náà ń so, ó sì dùn. Kódà bàbá yẹn máa ń ta ọsàn yẹn, ó fi máa ń rí owó, inú rẹ̀ máa ń dùn. Ó wá di ọjọ́ kan ní ọ̀rẹ́ rẹ̀ tí ó ya ní ìkòkò bá sọ pé, "Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ìkòkò tí mo yá ẹ lọ́jọ́ báyìí báyìí, mo máa gba ìkòkò mi o." Ah, ọ̀rẹ́ ẹ̀ wá sọ pé, "O ò lè gba ìkòkò yìí. Ó mọ̀ wípé ìkòkò yìí ó ti wà ní àwọn ọsàn tí mo gbẹ́, ó ti wù. Kò sí bí mo ṣe lè gbé ìkòkò yìí fún ẹ, àfi tí n bá gé ọsàn yìí." Ah, ọ̀rẹ́ ẹ sọ pé, "Màá gba ìkòkò mi o, ìkòkò mi ò sì gbọ́dọ̀ fọ́, kò gbọ́dọ̀ fọ́, mo gbọ́dọ̀ gba ìkòkò mi." Ah, ọ̀rẹ́ rẹ̀ bẹ̀ títí, "Ẹ bá mi bẹ̀, ẹ má jẹ́ ó gba ìkòkò yìí. Ìkòkò yìí, òun ni mo fi bó ọsàn yìí. Inú mi sì ń dùn nígbà tí mo bá rí ọsàn yìí, nítorí ọsàn yìí máa ń so fún mi dáadáa ní gbogbo ìgbà. Àwọn ènìyàn fẹ́ràn, wọ́n wá máa ń ra ọsàn yìí lọ́wọ́ mi." Ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ takú wípé, "Rárá o, èmi máa gba ìkòkò mi o." Ah, kò ṣe méní, kò ṣe méjì. Nígbà tí wọ́n ti bẹ ọ̀rẹ́ tí ò gbọ́, ó bá bẹ́ igi ọsàn. Nígbà tó bẹ́ igi ọsàn, ó sì gbé ìkòkò ọ̀rẹ́ rẹ̀, ó lọ gbé fún un. Ọ̀rẹ́ gba ìkòkò lóòótọ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, ẹ̀san ni mò ń sọ nípa rẹ̀ yìí o, ẹ̀san, ẹ̀san, ẹ̀san. Ọ̀rẹ́ rẹ̀ tí ó ní igi ọsàn tó bẹ́ igi ọsàn yìí, nìyẹn bá sọ wípé, "Ọ̀rẹ́ mi o, ó ṣáà ti gba ìkòkò rẹ lọ́jọ́ báyìí báyìí. Èmi náà mo fẹ́ gba iyùn tí mo fi sí ọrùn ọmọ rẹ." Ah! Ọmọ yìí sì ti dàgbà, ọmọkùnrin ni, ó fẹ́ ṣe ìgbéyàwó. Kódà ìgbéyàwó kù ọjọ́ 3. Ní ọ̀rẹ́ ìkejì yẹn wá lọ bá wípé, "Mo fẹ́ gba iyùn tí mo fún ọmọ rẹ o. Ṣebí ìwọ náà gba ìlẹ̀kẹ̀, ìwọ náà gba, ó gba ìkòkò tí o fún mi tí mo fi bẹ́ ọsàn mi dànù. Mo fẹ́ gba iyùn tí mo fún ọmọ rẹ." Ah! Ọ̀rẹ́ rẹ̀ bá bẹ̀ pé, "Hey, ọ̀rẹ́ mi jọ̀ọ́, ọmọ tí o fún níyùn, iyùn ti fún ní ọrùn, kò sí bá ṣe lè yọ iyùn láì ṣe pé a gé ọrùn ọmọ. Ọrùn ọmọ sì ní eléyìí tó fẹ́ ṣe ìyàwó ní ọjọ́ 3 yìí. Jọ̀wọ́ ṣàánú fún mi." Ó ní, "Rárá o, Ní nǹkan tó mú ẹ tí o fi wá gba ìkòkò rẹ, èmi náà fẹ́ gba iyùn mi padà. Gbogbo ayé ló bẹ ọkùnrin yìí, ó ní rárá o, èmi máa gbẹ̀san o, mo fẹ́ gba iyùn mi o. Ẹ bá mi sọ fún kó fún mi ní iyùn mi o. Ṣé bí gbogbo yín lẹ bá mi bẹ̀ lọ́jọ́ sí nígbà tó sọ pé òun fẹ́ gba ìkòkò? Ẹ bá mi bẹ̀ kó fún mi ní kó fi ìkòkò sílẹ̀, ó ní rárá, òun fẹ́ gba ìkòkò. Ohun tí ó mú tó fi gba ìkòkò lọ́wọ́ mi, èmi náà fẹ́ gba iyùn mi. Ẹni kó fún mi ní iyùn mi, iyùn mi ni mo fẹ́ gbà o. Gbogbo ọba, ìjòyè, gbogbo ará ilé bẹ̀, kò gbọ́ o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n bẹ́ orí ọmọ yìí o kí wọ́n lè fún ọ̀rẹ́ ní iyùn tí ó fún ọmọ kékeré, tí ó fún ọmọ yẹn nígbà tó wà ní kékeré. Yorùbá wá sọ wípé oró àdágba ìkòkò, òun ni àdágba iyùn, òun ni àdágba iyùn. Oró àdágba ìkòkò, òun ni àdágba iyùn. Ọ̀rọ̀ Yorùbá kan ni. Ó gba iyùn o, ọsàn agédànù. Ẹ wá wo ọmọ ọlọ́mọ tó fẹ́ ṣe ìyàwó, ṣùgbọ́n nítorí ẹ̀san, nítorí tí ohun tí bàbá rẹ̀ gbìn, ọ̀rẹ́ bàbá rẹ̀ sọ pé rárá, òun ò gbà, òun máa gba iyùn ni. Ó gba iyùn o, wọ́n gé ọmọ yìí lórí o, ọmọ kú o, ó sì gba iyùn. Kí ló fẹ́ fi iyùn ṣe? Kí ni ọ̀rẹ́ bàbá yìí náà fẹ́ fi ìkòkò ṣe? Ẹ wo ẹ̀san tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ẹ̀san ò dáa, kò dáa ká máa gbẹ̀san. Kí ni ẹ̀san wa lè ṣe? Tí gbígba ẹ̀san, kí ni ó lè dà? Àkọ́kọ́, ẹ̀san lè mú kí oró kí ó máa pọ̀ sí i, nítorí àforóyaró kì í jẹ́ kó ró tán. Àforóyaró kì í jẹ́ kó tán. Ṣé ẹ rí i pé Absalomu ó lọ pa àbúrò rẹ̀ nítorí pé ó bá àbúrò rẹ̀ obìnrin ní àjọṣepọ̀, ó sì pa àwọn àbúrò tí Amórì rí i pé Absalomu ló pa. Ṣé ẹ mọ̀ wípé àwọn tí wọ́n rí i pé Absalomu ló pa náà, àwọn náà ò ní káwọ́ gbéra? Ẹ̀san là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Nítorí pé ohun tí Amórì ń ṣe ni o, òun ló fi pa o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò yẹ kó gba ẹ̀san fúnra rẹ̀. Ìkejì, ẹ̀san máa ń dá ìdàrúdàpọ̀ sílẹ̀. Ó máa ń dá ìdàrúdàpọ̀ sílẹ̀. Ó máa ń dá ìdàrúdàpọ̀ sílẹ̀. Téèyàn bá gba ẹ̀san, ìdàrúdàpọ̀ máa ṣẹlẹ̀. Ẹ rí wípé Absalomu gan nígbà tí ó gba ẹ̀san tán, wọ́n bí dáa kó wá dúró. Ó sá lọ ni. Ó sá kúrò, ó sá lọ nítorí ẹ̀san tó gbà. Ó wá lọ farapamọ́. Odidi ọdún 3 ló fi farapamọ́ tí kò fi rí Dáfídì bàbá wọn nítorí ohun tí ó ṣe. Ìkẹta, ẹ̀san lè dá ẹ̀mí ẹni ní ègbodò. Ẹ̀san lè dá ẹ̀mí ẹni légbodò. Pàápàá jùlọ ní orílẹ̀-èdè tí a wà yìí, bí ènìyàn kan bá sọ pé ẹnìkan ṣe òun tó lọ gbẹ̀san, bóyá ó pa ènìyàn ni, ẹni tó bá pààyàn á máa pa ni o, pípa ni a máa pa. Ẹ̀san lè dá ẹ̀mí ẹni légbodò. Ẹ̀san lè sọ ènìyàn di aláìníláárí, alárìnkiri, alárìnkiri. Ó ṣẹlẹ̀ nínú Bíbélì náà nígbà tí àwọn ọmọ Ádámù àti Éfà, Cain àti Abel, nígbà tí ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò di alárìnkiri. Ó di alárìnkiri nígbà tí Ọlọ́run gba ẹ̀san lára rẹ̀, ó di alárìnkiri. Ẹ̀san lè sún ènìyàn sí ọgbà ẹ̀wọ̀n. Mo sọ fún yín, ẹni tó bá pa èèyàn ńgbà míì, wọ́n máa ń fi sí ẹ̀wọ̀n egbére. Wọ́n á fi sí ẹ̀wọ̀n egbére. Ó lè sọ ènìyàn di ẹran ara ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀san lè sọ ènìyàn di aláìní, alárìnkiri. Ẹ rí ẹni tó ti ní ọmọ tẹ́lẹ̀, ó di aláìlọ́mọ nítorí pé ọ̀rẹ́ rẹ̀ gbẹ̀san lọ́wọ́ ẹ̀. Ó gé orí ọmọ, ọmọ tó fẹ́ ṣe ìgbéyàwó, ó gé orí ẹ̀, ó dá iyùn padà, ó pa ọmọ, ọmọ ológo, wọ́n pa á nítorí ẹ̀san. Ẹ̀san lè sọ ènìyàn di ohun rorò àti ènìyàn búburú. Àwọn èèyàn sọ pé, "Ó má dọ́dọ̀ ẹ̀, tó o bá ti ṣe nǹkan báyìí, ó máa gbẹ̀san lọ́dọ̀ ẹ o. Bádìyẹ bá dà mí lóògùn, máa fọ́ lẹ́yìn lọ́rọ̀ ẹ o." Ẹ̀san ni, ẹ̀san ni, ẹ má jẹ́ ká máa gbẹ̀san. Bíbélì sọ wípé tèmi ni ẹ̀san, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní èmi yóò gbẹ̀san. Ẹ̀yin ẹ má gbẹ̀san, ẹ fi ohun gbogbo sílẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Kí ni o ti ń là kọjá tí o rò wípé o máa gbẹ̀san? Ìwọ má gbẹ̀san, fi ohun gbogbo sílẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Ẹ máa subscribe sórí YouTube wa. Ó lè ní ohun tí o là kọjá àbí ohun tí o ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tí o rò wípé ó yẹ kó gbẹ̀san. Tí o bá ní àǹfààní láti bá wa sọ, 08038464250 lórí WhatsApp number wa, o lè bá wa sọ lórí ẹ̀. Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́, à á lè sọ ọ̀rọ̀ ní ìtùbí ìnùbí ohun tí o máa ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run, a dúpẹ́ o, a ti jẹ́ iṣẹ́ tí o rán wa lénìí o. Ọlọ́run, àwọn tí a jẹ́ṣẹ́ yìí fún, Olúwa jẹ́ kó ṣe ọkàn àti ara wọn ní rere. Jésù Olúwa wa. Olúwabùkọ́lá Ayakóre orúkọ mi, èmi ni ìyá rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Nígbà tí a tún máa pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rere, ìpàdé wa bí oyin, ó dàbọ̀.